Wá ní mo fẹ́ wọlé orin, mo fẹ́ wọlé orin, Mọ̀dínà rí kẹ́mọ́ mọ̀rí bá, mo fẹ́ wọlé orin.
Wọ́n ní mo fẹ́ wọlé orin, mo fẹ́ wọlé orin. Mọ̀dínà rí pé mo mọ̀ rí bá, mo fẹ́ wọlé.
Yé wá dí àgbẹ̀kẹ́ ṣe kí n mọ́ lọ́kọ̀ lé sí ọ̀nà. Àgbẹ̀ kí ó di kọ́ mi lédè mọ́ méde. Yé wá dí àgbẹ̀kẹ́ kọ́ lọ́rọ̀ ọmọ mọ́ wí kó tó kú kí ni ìjẹ̀bá ń gbó sí. Àgbẹ̀kẹ́ mọ́ gbọ́rùn gbè wá o. Àwọn máa gbélé ayé ṣeun rè. Àlà ogun morí bà lọ́wọ́ rẹ̀. Àlà ogun ọmọ kẹ̀kẹ́ sí òlé fàájì. Torí pò bí ni ò tó wo ni. Aṣíwájú ẹ̀dá lówó mọ̀mọ́ tí Jọ́sẹ̀ ńlá. Àríkẹ́ mo tún bọ́ mi nílé ìyá bàbá mi. Èmi lọ́bọ̀ máa bí ọmọ kẹ̀kẹ́ sí bá a dé fàájì. Àgbélé pọ́n òpó àbìdí balẹ̀ níbẹ̀ ń bá. Àyìndé tí bẹ́ẹ̀ láàrin Èkó tí kọ́lá wálé. Owó ńláńlá tó darí délé lẹ́kọ̀ọ́. Àǹdí òdì máa súnlé ọmọ náà ọmọlú ayé girigiri bá kújà. Ẹ ti dèwé lábò mọ́. Ó ti bo gbogbo wọn dàrúdàrú dájí láàtọ̀ yèrè pé. Àyìndé bẹ́yẹn bá tọ́ lọ́sọ̀lúwa rẹ̀ náà faralé lọ. Lògbólògbó mi lálàsí ẹni tó bá pọn mi àbọ̀ yín wá yọnu. Owó ńláńlá tó darí délé lẹ́kọ̀ọ́. Káàdì ara àgbà ayé gírí bá kújà. Dákò máa bọ̀ níwájú mi tó lọ. Àyìndé máa súlé ọmọ náà ọmọ olùkí ló wí náà. Owó lálá tó darí délé lẹ́kọ̀ọ́. Alẹ́ ti dewé lábòmọ̀ ẹ̀ gbogbo wọn dánúdánú.
Alájí ogun láńkì ó.
Àbí kí ọ̀kẹ́ àjà Fatima ẹkú náwó jẹjọ. Dárí ọ̀la lólóoru ọmọ ìyàdọ́ ọmọdé ìyàdọ́ ọmọ olùsùfù. Kújẹ́ ń bọ́lá àdúrà gbà nílọrin. Ẹ̀kọ́ àbídí balẹ̀ níbẹ̀ ń fa. Àníṣe kewúlérè kewúlérè tí mo bá bímọ yọ mọ́mọ́ kéwú kewúlérè láyé.
Wọ́n ní kéwúlérè, kéwúlérè.
Kújẹ́ ń bọ́lá.
Kéwúlérè.
Òkú odò ní ọmọ ọmọ bí yọ nílé láwùlé mágbẹ̀kọ́ ọmọ àkádí gbàgede ọmọ yẹn kó jọ mórí ọ ìlú ọmọ jẹ̀mí bá dẹrú dá. Bá a sọ fún káàdì ara àgbà ayígiri bá kújá àìdí òdì máa súlẹ̀ ọmọ náà mọ́lú dákun máa bọ̀ níwájú mi kárí làwà. Àyìndí ó ti dewé lábò mọ́ òbó gbogbo wọn dárúdárú. Àyìndé dákun máa bọ̀ lọ́dọ̀ mi. Àyìndé kí ni wọ́n wí? Kí ni wọ́n ń sọ? Ọ̀rọ̀ tó gbà kò tí ọ̀gbẹ́nu. Ọlọ́wọ́ pọ̀ wá mọ̀ yìí tọ́tọ́ mọ̀ ṣe. Ọ̀rẹ́ àyíbàdé lálóore. Ọ̀rẹ́ rẹ̀ mọ́lú ọmọ mọ́mọ́dá. Àyìndé ṣé kí ibi ni àbí ó gbénú mi? Ọ̀rọ̀ gbénú ọmọjọ́ra bíi ti ọ̀gẹ̀dẹ̀. Torá ní wí ká lè fà wá létè ìyá. Ayàjọ máa yí kọ̀ọ̀nà láàrin ara wa. Èkìtì àgbo àyíbàdé okú àlejò gbogbo wa. Àyíbàdé lálórí ayé àkọ́bí ẹ̀nà ti ṣe èmi wá gbàgbà. Àjọ bí òjò Adéwọlé. Má bọ́kọ̀ rẹ̀ sì sí olówó ọmọ ajíjagun ẹbí ọmọ lọ́sọ̀ ọmọdé ìdọ́dún láhọ́. Ọlọ́run púpọ̀ tó bẹ̀rù àgbà. Ṣé lẹ́mìnà kò sí nǹkan ayérò ń fẹ́ gbogbo lẹ́kọ̀ọ́. Àyìndé dákun máa bọ̀ lọ́dọ̀ mi torí Ọlọ́run. Àsìkò yìí mo fẹ́ lọ lè jóni lásojú. Ààrẹ rẹ̀ mi bẹ̀ ọ́ dákun. Ààrẹ mú mi bẹ̀ ọ́ dákun gbéra ní òdìdí.
Alájí ogun láńkì ó.
Abẹ́lé kò pọ́n. Sàyídù ààrẹ mú mi bẹ̀ ọ́ dákun àyíbádé máa rọra. Abẹ́lé kò pọ́n dákun máa rọra. Káàdì ara àgbà. Àyìndé kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ? Ọlọ́wọ́ kọ̀ wá mọ̀ yìí tọ́tọ́ mọ̀ sí. Àyìndé má dá wọn lóhùn ọjà rẹ̀ tí ń ta wọn ní kúkú ṣe ní lọ́wọ́. Gbàgede ọmọ yẹn kó jọ mo rí ọ. Àyìndé dákun máa bọ̀ lọ́dọ̀ mi torí Ọlọ́run. Owó ńláńlá tó darí délé lẹ́kọ̀ọ́. Àdí òde wé lábò mọ̀. Òbò gbogbo dánúdánú. Kò sẹ́ni àṣà. Àyìndé sókè wí ni àbí ọgbẹ́nu mi. Ọ̀pọ̀ tó tí ó dé yá aládìí ara. Àyìndé bí wọ́n bá ní kí ló ń ṣe fáàrí sí. Sọ pé bàbá rẹ̀ ṣàgbà bàbá wọn. Oníbíbí ni ò ṣe fowó rà. Tí wọ́n bá ní kí ló ń ṣe fáàrí sí. Olóyún kò ló ní ní kò ju bàbá ńlá bàbá wọn lọ. Oníkòbí takọ́ tayọ kòbí kòbí. Àfẹ̀yàn tó bá kọlu mọ̀lúdú lójú aráyé. Àbíkẹ́ ọ̀kẹ́ ọ̀gbọ́n rárá mi ni Àbíkẹ́ ọ̀kẹ́ ajá Fatima. Àbíkẹ́ mo ní tí mo fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ bá. Àkékè tí bá kéèkì tí ọba dákẹ́. Àbíkẹ́ ó ní tó fẹ́ gbà lọ́dọ̀ gidi. Ọ̀làlà tí lagi tí ọ̀dà bọ̀. Àbíkẹ́ ọ̀kẹ́ ajá Fatima. Dádì ara àgbà.
Lépo ọ̀tàrí ọkùnrin, ọ̀tàrí obìnrin, dàmúdé wọn mọ́lẹ̀ wọn ò tún rérí gbé mọ́. Àìdé bí wọ́n bá bínú yín máa wọ̀ wọ́n láwọ̀ òmìnir. Àkànbí ẹ̀nà sọ́ba lójú, àkànbí gbéra ní òdìdé dákun. Ọkọ̀ àyíbádé ti ń bẹ̀ ládùn ọkọ̀ ègìdí olú ọmọ mọ̀ọ́mọ́dá. Bàbá ti lọ́kọ̀ tọ́tọ́ bọ́kọ̀ èyí yà àlẹ́ àbùkù. Ègìdí ọkọ̀ rẹ ní ọ̀sán máa wò ó. Tó gbọ́dọ̀ wẹ́ nìkan kọ́kọ́ dèmi gan wọ́n máa wà fá mi. Wọ́n wo mẹ̀múdù kàkà kí ọkọ̀ mọ̀dínà olórin ìyàndọ́ ọmọ rábí. Ògùn tó rọrùn tí gbà àfin ọba ìyàndọ́ ọmọ sàlámọ́tún nílé láwùlé rábí ọ̀ya gàrú ọ̀ya tó wọlé lága àbí yanyan. Àyíbádé ègìdí àgò. Òsè tó tó tọmọ ìyá rẹ̀ ṣe. Ègìdé bẹ́yẹn àbẹ̀jẹ́ bẹ́yẹn kan bá gbà tọmọ ìyá ẹ̀ nínú jẹ́. Àbẹ̀jẹ́ àgò àyíbádé àbẹ̀jẹ́ yẹ Yusufu. Ọ̀bọ ọmọ ìyá rẹ̀ lójú tó tọmọ ìyá rẹ̀ ṣe ni. Èmi ò ní bọ́ ọmọ ìyá mi ló jẹ́ ń ọmọ tó tọmọ ìyá mi ṣe ni. Àbẹ̀jẹ́ tó kọlà mẹ́fà ti jẹ́ pínlẹ̀. Àyíbádé àbẹ̀jẹ́ ọ̀tọ́mátìkì obìnrin ni. Bàbá kọjú ẹsẹ̀ bí èbó ní bọ́ọ̀lì. Àbẹ̀jẹ́ kọ̀yìn ẹsẹ̀ bí dàní bọ́ọ̀lì báńkì àgbẹ̀kẹ̀kọ́ ológidì tó ní kánà kò. Sì báńkì gbẹgbẹgbẹ onídọ́là lọ́jà gbọ́rọ̀. Ẹgbẹ́ àníkí orí ajakùnrin. Mọ̀bọ́lájí kò rí àgbẹ̀. Àdìsóògùn kọ́ ṣe fẹ́ kò sí nǹkan kan. Káàdì ara àgbà owó lálá tọ́dọ̀ dídán lọ́lẹ́pọ̀ aṣọ fún wọn nílé, aṣọ fún wọn lóko. Ẹlẹ́pọ̀ tẹ́ ń sóògùn àmì ewé yìí gbẹ nìkan jẹ́ nìkan lọ, ògùn yìí gbẹ nìkan jẹ́ nìkan lọ. Ego tó bá gbé ní làdíwọ́ mọ́lérí àdìsẹ́ ni mọ́léwà ọ̀gbọ́n rárá mi tọ̀yọ́ gbàyìn díẹ̀ ẹ̀gbọ́n rárá mi. Òòsà tó bá gbé nílé yọ̀ sí owó lálá tó darí lẹ́pọ̀ káàdì ara àgbà. Àìjẹ́ mo ní tí mo fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Àbíkẹ́ ọ̀kí lóde òbá, àbíkẹ́ ọ̀kí ajá Fatima ọ̀làlọ́mí yálàyà lóde o. Àbíkẹ́ ní odò mọ́ gbọ́dọ̀ wí odi bọ́ lọ tán. Ọ̀rọ̀ tó gba kò tí ọ̀gbẹ́nu bàbá ńlá bàbá wọn. Ọ̀rọ̀ ọ̀hún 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 ilé ẹlẹ́dẹ̀ ní àbíkẹ́ dákò kọ́ rẹ̀ rẹ̀ fún mi. Àdùnní bọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Àbẹ̀ní dákò máa bọ̀ lọ́dọ̀ mi. Àbẹ̀ní ó dùn mí pé wọ́n wáyé lọ́kùnrin. Àbíkẹ́ ọ̀kí ní mọ́ dùn mí pé wọ́n wáyé lọ́kùnrin ni bí mo bá ti rí ọ. Ìbá sọ pé tọ́dẹ̀ ṣe kẹ́ni kan. Àbíkẹ́ ọ̀kí ajá Fatima ẹ̀yin ẹ̀ jáde wá wo ojú kan kò rí nǹkan kó tó lọ. Àbíkẹ́ ọ̀kí arẹ́nu kẹ́nà bí ọ̀bẹ. Dúró wojú ọmọ wọn lólóru. Ọmọ àyàndọ́ ọmọ nìgádọ́ ọmọ dúdú ògùn. Àbíkẹ́ ọmọ Abíbá ọ̀tá rí ọkùnrin. Bí wọ́n bá kúre kò ní fọ́rùn rẹ̀ ìgbẹ́ ni wọ́n sùn wò ní méjì délé. Òpè torí kí láàfin bíbá wọn. Kò sẹ́ni ó dùn máa bèrè ẹni. Àbíkẹ́ ọ̀kẹ́. Àbíkẹ́ ọ̀dàkùn òfura ìfura lóògùn àgbà. Àbíkẹ́ báyé bá yẹniyẹni kò dénú aláyé. Ìfura màmá ni ó. Àbíkẹ́ ẹ̀sìn òfura lẹ́sìn òníwo. Àgùntàn òfura ní òjò eyín òkè. Àbíkẹ́ ọ̀kẹ́ àjàfà ọ̀rẹ́ ni ti náwó fún ọ. Ẹ̀gbọ́n mi ní náwó fún ọ. Àgbékẹ́kọ̀ọ́ lógidì tó ní kánà òkò. Àgbékẹ́ tó kọ́lé fọ́kọ náà sí lọ́rin. Àgbékẹ́kọ̀ọ́ bọ́ bá náwó. Ọmọ mo ní kọ́ ọmọ kò dọ́kọ́sọ ológidì tó ní kánà òkò. Àgbékẹ́ dàpọ̀ káfáàrí olóṣèlú. Sídùú ló kékeré àyìnká ẹ̀kọ́. Bàbá náwó ọmọ àjàpé ọmọ sídùú ló kékeré. Àyìnká ẹ̀kọ́ tọ́lọ́ ọmọ ká tó dé rọrùn. Ọmọ àkọ́bí kọ́ ọmọ sídùú ló kékeré. Ìgbà bá wà lọ́dọ̀ rẹ̀ bá. Àwọn ọmọ sáìdá lóde òbá. Àwọn ọmọ àbíkẹ́ ọ̀kẹ́ ajá Fatima. Ìyá dúdú bá wà dúdú ẹ̀jẹ̀jì lọ́nàwó. Òkú náwó ní alájà àrísí. Olóyin okú àfìdíbalẹ̀ níbẹ̀ o. Àyígoro mo ti rí ọ. Ìgbẹ́lẹ̀ ẹ̀sùn èso èpè. Ìgbẹ́lẹ̀ ẹ̀sùn èso èébú. Ìran bàbá yín lọ́lọ́dún mẹ́rin lọ́rùn ẹranko. Àwẹ̀rọ ogun bá wà lọ́dọ̀ rẹ̀. Àyàdágbọ́dájú àyà àmọ̀sá. Àyà àmọ̀sọ́sí ọmọ náà wù mí gbẹ. Njẹ́ òpè mi lóde ọjọ́ ni. Àwẹ̀rọ ogun bá wà lọ́dọ̀ rẹ̀. Ọmọ bàbá oníkégbègbè ọ̀tọ́dákọ́sọ náà yà kó yé. Ọmọ òdòdó lóde ọba àwọn ọmọ àbíkẹ́ ọ̀kẹ́ ajá Fatima. Àjíwò òjò Adéwọlé ẹnì kò lè mọ̀rọ̀ tí mo bọ̀ rẹ̀ mi sọ. Ọ̀rẹ́ bàbá fìjà túká. Àjẹ́ bàbá rẹ̀ dẹni lójú ọdún. Bí ìtànà náà ni àtọkùnrin àtobìnrin ẹkú múra rẹ́kọ̀dù orin mi. Orin tí mi pọ̀ ọ̀gá mi kéré èjìgbá ń gbóṣe. Olóyin ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ hàn. Tí mi pè yálà olóúnjẹ tó dọ̀ láàrin agbóba. Àtàyọ̀kọ́ kí ti bẹ̀ láàrin Àbújá. Ẹgbẹ́ kí ló wí bá wà lọ́dọ̀ rẹ̀. Ẹkú múra lé orin mi. Ẹkú múra lé orin mi tó fẹ́ jáde. Àríkí orin mi dé ní o. Orin mi dé yìí. Olórin.
Mi dé ní orin mi dé jì. Ẹ̀gbọ́n mi ti lọ, ẹ̀gbọ́n lù mí ti ń dún. Ìmọ̀ lóko yìí ni ọmọ òkúkú lẹ́sìn. Àbí kí ó àbí òkú náwó ọmọ Yéṣu fún ọmọ bàbá alágogo. Èkìdí òkú àlejò gbogbo wa. Alákọ̀ọ́lá nínáwó alọ́ba gbogbo lẹ́kọ́. Alọ́ba gbogbo lẹ́kọ́. Sọ́ba lójú tòní lọ́dọ̀ mi tó lọ. Àtọ́lẹ́mọ̀wọ̀ lọ́dọ̀ rẹ̀. Àtọ́lẹ́ ọmọ Yúsù ọmọ alọ́ba. Mo ní mo tó gbòrí dé orin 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 ẹni sọ́ba lójú ọmọ ọmọ lọ́dọ̀ mi.